Gbogbo ẹ̀yin ìyá mi lóbìnrin, gbogbo ẹ̀yin bàbá mi lọ́kùnrin. Mo kóyún inú ọmọ kásẹ̀ ẹ̀dí o, mo kí gbogbo ẹ̀yin màjèsí inú ilé yìí, mo kí gbogbo wa o, ẹ kú àtàárọ̀ o. Ẹ kú ìyálẹ̀ta o, ẹ mà káàsán inú ilé yìí o, ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ mà káalẹ́ o. Gbogbo wákàtí tètò yìí bá ba yín, wákàtí aláyọ̀ ni ó jẹ́ o, kò ní bá wa lórí ìnira o. Àṣírí àwọn àgbàlagbà tí wọ́n fi ń jẹ̀kọ, wọ́n máa pé ohun tágbàlagbà fi ń jẹ̀kọ abẹ́ ewé lọ́wọ́ òun la fẹ́ fi lẹ̀ yìí. Àṣírí tí ń bẹ lára ọwọ̀ tá à ń pè ní ìgbálẹ̀, olóyìnbó a máa pè ní búrúmù. Àṣírí ara rẹ̀ ò lópin, àmọ́ àmú díẹ̀ kíngí wá, wọ́n máa jàǹfààní fún gbogbo lọ́kùnrin lóbìnrin wa. Ṣàǹfààní ń bẹ lára ọwọ̀ ni, ẹlòmíràn ká ìbá kan fi ń gbá inú ilé ni, ẹlòmíràn ká ìbá máa fi ń lò fún ìjábẹ̀ ni, tá a bá ṣe ọbẹ̀ yọ, àǹfààní rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó wúlò fún ọ, ó wúlò fún mi. Àwọn àgbàlagbà máa lò ó fún ààbò lọ́wọ́ àwọn ẹ̀mí òkùnkùn. Wọ́n fi gbọ́n ègún burúkú dànù lára ẹni. Wọ́n fi lé ọwọ́kọ́wọ́ dànù lára ẹni. Tí ogun bá pọ̀, wọ́n á máa fi ọwọ̀ tú ká. Tọ́ Ọlọ́run sì ń pàṣẹ sí i. Ọwọ̀ yìí lára àwọn àṣírí tó pamọ́ sára rẹ̀. Tí ẹ̀mí òkùnkùn bá ń jani ní gbogbo ìgbà, tó yẹ pé gbogbo ìgbà lákàlà sáá tí nǹkan mi ò bá síbẹ̀, tí ò jẹ́ pé ẹni tí ń lálàkàlà yìí ń jẹ ìwọ̀ tàbí ó lọ ṣàtọwọ́fà tí ò bá síbẹ̀, tó jẹ́ pé inú ilé yẹn nìkan ní ń fà tí fi ń lálàkàlà á, tó bá lo àṣírí ọwọ̀ yìí, yóò ogun náà yóò dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ò ń jẹ ìwọ̀ tàbí ò ń ṣàfọwọ́fà, àlá rẹ̀ ó sì máa la bó ṣe ń la o. So yàtọ̀ tó wà ń bẹ̀ ni ẹ bá mi pé gbogbo àwọn aráalé yìí o, mo jẹ́ akọ́gbọ́n tó wà ń bẹ̀ o. Ha, kí ni wọ́n ń wí eléyìí èsì, kí ni wọ́n ń wí o, àgbowó lọ́wọ́ yín o, ọ̀fẹ́ ni o. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, ọ̀fẹ́ ni. Bákan náà wà lórí Telegram. Ẹ nọ́mbà tẹ́ fi darapọ̀ mọ́ wa rèé o, +2348032983298. Ẹni tó wílẹ̀ kà sí +2348032983298. Kí n sọ nọ́mbà àti Nàìjíríà 08032983298. Nọ́mbà kejì +2348133155111. Kí n sọ ti Nàìjíríà rẹ̀ 080, no, ẹ má sì mí gbé, ẹ dákun, 08133155111. Àṣírí ọwọ̀, ẹ máa bá mi ká lọ.
Ọ̀sẹ̀ àdúrà. Bàbá ìrẹ́kọ̀ọ́ yìí mọ̀ ríta, bàbá ẹgbẹ́ ìwélé. Ọkọ̀ ọdún òní o. Ọdún làárọ̀ ta ọdún làárọ̀ bì í. Bí ọdún bá kọdún o. Fèrègún amáwọ̀ tuntun wálé ayé ohun ẹ̀rọ àgún máa tó akẹyọ̀. Pẹ̀lẹ́ mọ nílùú bàbá ti bá òní fẹ́ òní. Pẹ̀lẹ́ mọ nílùú bàbá ti bá. Ọmọ nílùú kan mi ìlú kan tí bàbá bọ̀wẹ̀ kúnṣẹ́ kọrí. Akétégbé jẹ́rìn wọ́n fi dasán rẹ̀. Onígbélé gbọ́dọ̀ jọ alábàjá wọn gbọ́dọ̀ fọ́sẹ̀dá. Àwọn oníṣọ̀bọ̀rọ̀ kúní òjò lù náà ìyá ni ẹ̀rọ àkúmọ̀ tó akẹyọ̀.
Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin ìyá mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, àní bọ́rọ̀ lọ lágbára Elédùà. Ẹ wò mí. Ǹjẹ́ a mọ̀ wípé ìgbálẹ̀ tá a fi ń gbá inú ilé, àṣírí wà lára rẹ̀? Tó bá ti di ní alẹ́ tó fẹ́ sùn, wò ó bí ìgbálẹ̀ yìí ṣe dúró tá à ń pè ní ọwọ̀, wò ó bó ṣe dúró. Ọ wàá mú ọwọ̀ tẹ́ ẹ fi ń gbálẹ̀ inú yàrá nìkan, kìí ṣe èyí tẹ́ ẹ fi ń gbánú ọ̀dẹ̀dẹ̀ o, tó lóyìnbó ń pè ní pàṣẹ́jì o, kìí ṣe èyí tẹ́ ẹ fi ń gbá tọ́lẹ́ẹ̀tì o, à á sọ̀rọ̀ lórí ìyẹn náà o. Ọ wàá jàǹdí ọwọ̀ yìí mọ́lẹ̀ dáadáa tí gbogbo ọwọ́ rẹ̀ Ọyọ. Tó bá ti tilẹ̀kùn, Rọra gbé ọwọ́ yìí dúró, kó dúró lẹ́yìn ilẹ̀kùn. Ọ̀tán ọ̀pọ̀fọ̀ bẹ́ẹ̀ ló pè gèdè ọ̀tán lọ́sùn. Ẹ̀mí ibú kan ò ní wọlé. Bó ṣe gbé e dúró ni mo ti gbé e dúró lọ́wọ́ máa wàwòrán yìí. Bó ṣe gbé e dúró ni tí ó wà lẹ́yìn ilẹ̀kùn. Ọ̀tán. Abádìlẹ̀ mọ́ ó tún mú nǹkan rẹ̀, ó tún tọ́jú ẹ̀ pamọ́, ó tún fi gbálẹ̀ nù yàrá. Ọ̀tán. Àmọ́ ọwọ́ tẹ́ ẹ̀ fi ń gbanú tọ́lẹ́ẹ̀tì yín, bí tẹ́ ń ti ń yàgbẹ́ àbí bí tí ẹ̀ ń tọ̀ sí, àbí tẹ́ ẹ̀ fi ń gbá àrùn ìta, àìfi àìlò o, kò ní í ṣiṣẹ́ o, kò ní í ṣiṣẹ́ o. Ọwọ́ tá a fi ń gbá tọ́lẹ́ẹ̀tì, tá a fi ń gbá gbogbo bí ẹ̀gbin, a kì í fi gbọn bẹ́ẹ̀dì ẹni o. Tó bá ń fi irú ìgbálẹ̀ yìí gbọn ibi ibùsùn rẹ, àlákàlà ó ti kó ọfọwọ́ ara rẹ kógun wọlé o. Ilẹ̀ tó lọ fi gbáǹta, ọmọ ohun tí wọ́n ti dà sí, ọmọrú tọ́ oró tí wọ́n tú sí, ọmọrú ata oró tí wọ́n jù síbẹ̀. Ọwọ́ àfọwọ́ ara rẹ̀ gbé wọnú ilé wa, ègún eléégún ò ní di tiwa o. Àní rógun àfọwọ́fà o. Ọwọ́ tá a bá fi ń gbá tọ́lẹ́ẹ̀tì àbíwájú ìta nǹkan, àfi gbọn ọjà ẹni o. Ẹlòmíì bàjẹ́ ọwọ́ tó ti fi gbá gbogbo ìta, gbá gbogbo nǹkan kan, òun náà ni ó tún yọ ti ṣọ́ọ̀bù ibi títí ń tajà, yóò máa fi gbọn ọjà rẹ̀, yóò wá sí tán, yóò lóun ọ̀tà fúnra ẹ ló tún fi owó ìbú sórí ọjà rẹ̀. Gbogbo ohun tó ti lọ́ọ́ fi ọwọ́ kó, oṣù wàá dà sórí ọjà rẹ̀, àìfi gbá o. Ọwọ́ tẹ́ ẹ bá fẹ́ máa fi gbọn ọjà yín, ẹ̀rí pọ́jí ọwọ́ tuntun tẹ́ ẹ dáyà sọ́tọ̀ tẹ́ ẹ máa fi gbọn ọjà yín. Eléyìí kì í kó ìkókùkù tí ó bá jẹ́ pé ẹ bá lọ filé àwọn èèyàn lọ́wọ́ tí wọ́n bá yín lò nílòkulò. Ègún ológun kò ní yálé wa o. Ọgbọ́n àwọn àgbàre tí wọ́n fi ń jẹ̀kọ tí wọ́n máa tọ́jú sábẹ́ ewé. Ẹ dán wò, bẹ́ẹ̀ lẹ́ẹ̀bà, bẹ́ẹ̀ lẹ́ẹ̀bà o. Yóò rí bẹ́ẹ̀ fún gbogbo wa náà. Àdúrà wọ́n gbà o, àdúrà wọ́n gbà o. Tó èmi àwọn àfòyí sì lọ, èmi ọmọ yín náà ní o, Lukman ọmọ Àyẹ́dàre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dàgbà. Ire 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 kàbìtì gbàǹgbà kẹ̀ǹkẹ̀ kọ́ máa yálé ẹnì kọ̀ọ̀kan wá ṣe bùgbé. Ó dàbọ̀.
Ẹ máa ṣeun.